5th of June 2010, Dubliners witnessed a spectacular display of colors and traditions as families, friends, and well-wishers gathered together to celebrate with Mrs. Mary Olubunmi Adeogun on the occasion of her 45th birthday. There was no doubt that the night was indeed one of her happiest moments in life, seeing all her loved ones come from different parts of the globe to be with her on her very special day. She was all smiles as she radiates with beauty and elegance. The party started with a royal-like entry into the party hall by the celebrant, accompanied by her relations and close friends. They immediately took to the dance floor to whet the appetite of the guests, giving them a sign of what to expect. Special prayers were said by Pastor Segun Gbadebo.
Our Lord and our God, we ask that your power, Lord God, that you have been using in keeping the last 45 years, let the power be afloat for her in the mighty name of Jesus. Lord God Almighty, in protection you will protect her. In belief from you as she's asking you that you be attentive and ready to grant unto her in the mighty name of Jesus. Amen. Father, we commit today into your hand that everything shall go well in the mighty name of Jesus.
The celebrant's sons and some of her close friends of many years were called upon to say some few words about her.
And happy birthday. You're 45 years old today. You're getting older, but you're still the prettiest mom in the world.
The obviously proud and happy son thanked the mom for taking care of them and for being there for them even in her most difficult times.
Me. And I couldn't express how thankful I am, how thankful my siblings are. We love you every day, every moment, all the time. I will still keep loving you.
He prayed that they continue to love and celebrate their mom even when they grow up and have their own children.
And have children of our own, and they'll love you too and visit, of course. You've raised 4 beautiful children. You've really tried more than enough, and I'm truly proud of my mother. We're all proud of the greatest mother in the world. We wish you many more happy birthdays to come, and also enjoy this one because it was very expensive.
Olubunmi Adeogun.
The organizer of Miss African Ireland, Tina Tinuke Akinola Jina, in her speech, claimed that she became friends with the celebrant through their children who were members of the same church. To her, BUNMI is always a friend in need.
Wife. But I'm standing here today to tell you that BUNMI is a very good friend. And I can say that over and over and over again. And my knowing her, my association with her, I have not regretted it.
Mrs. Oluwumi Agumbiade, who came from the US because of the party, said she was glad to be able to celebrate with her childhood friend.
She's somebody, she's so loving, caring, and she's like, if something is going on, she stands by you, with you.
And she can fight for you even without you knowing what she's fighting for you for. But she's been a wonderful person, as I said. I'm happy to be here. I know you've been a lot, you've been through a lot. Gbogbo ohun tó dánú ayé ẹ̀ kò ní bàjẹ́ o. Wàá ṣèyá àwọn ọmọ ẹ̀ kalẹ̀. Gbogbo ohun tó máa fi ṣe ayé tó fi máa lò gbà, Ọlọ́run á pèsè fún ẹ. Àrídùnnú ẹ̀ ò ní bàjẹ́ o. Wàá ṣe 50, wàá ṣe tó jù báyìí lọ.
The Miss African Ireland organizer led the cutting of the cake.
So we go 40, 41, 42, 43, 44, 45. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday.
Finally, the moment everyone has been waiting for started with the fantastic musician Segun Dynamite, who was not found wanting as he thrilled the crowd and got them to dance to the rhythm of the music like only a true African woman would do when she hears the sound of an African drum.
Bàbá alákọ̀ọ́lẹ̀ sọ̀rọ̀ ṣoṣo ni bó ṣe lẹ́nu lọ́ndọ̀ ló lẹ́nu lẹ́lẹ́nu wọ́n ló fa wíwẹ́ wọ́n ṣe wọn wíwẹ́wẹ́ ìfàkó sọ̀rọ̀. Àwọn eléyìí ṣẹlẹ̀ wọn eléyìí gbogbo àti ìdíjú wọn náà lọ ṣe wọn ṣe wọn. Gbogbo wípé bí mo ti jẹ́ lẹ́nu
There was no doubt right from the onset that Madam Temi God was out to make the night a memorable one.
Òfún mi láyọ̀ ń lé bàbá àbẹ̀jì súnmọ́ bí. Òǹkọ̀kọ̀ kìíní lọ́jọ́ bí ó ọ̀la tí wọ́n bí fi tó. Ọ̀yá àbá ayé wọ́n tún lé ààrẹ. Oṣù mọ́fẹ́ báyọ̀ ṣe. Aláṣẹ níjọ́. Ilé lẹ́nu ẹ̀kọ́ ìbáyìí. Nípa mi. Ọkùnrin mi lọ́wọ́, ọkùnrin mi lọ́wọ́.
The spray of money during an occasion like this is one beautiful way of assisting the celebrant to recoup back part of what she spent to put the party together. Contrary to popular insinuations that it was a way of flaunting affluence, the organizer of Miss African Ireland told Perod Show that it was a cultural way of reaching out to a dear friend.
It is a cultural thing in the African society, mainly the Nigerian society. Showering the celebrants or celebrants' friends with money symbolizes that you're kind of supporting the celebrant because she's gone a long way to spend loads of money to make sure that everybody wined and dined tonight. So just a way of kind of you chipping in. So by the time you spray her kind of money, you're kind of giving her some more money, some money back towards the money that she spent to have this lovely event. So it's a cultural thing.
Òṣèlú dúpẹ́, òṣèlú dúpẹ́, ìgbà sólà o. Òṣèlú lọ, òṣèlú sí o. Òṣèlú sí o.
The photo session was an opportunity to showcase who we are using colors and tradition. And what stood out for me about the party, I would say the magnificent display of colors and traditions. The richness of African ways of life was portrayed so positively through the various ways of dancing and dressing. Dublin was dubbed a city of colors on the night as people stood to take a second look at the beautiful colors that were on display in a different part of the city.
Ó yẹ kọ́kọ́, ìgbà sólà, àwọn pàkó, ìyàn ti ṣẹ̀yẹ, Ìwọ́n fi ṣẹ̀yẹ, ó ṣe mo dúpẹ́, ó tọ́jú mi tipẹ́tipẹ́ láti ìlú London ló fi dá Ireland, ó ṣe mo dúpẹ́, Mr. Solar, ó lẹ́nu pa, ó lẹ́nu bí eku, ó lẹ́nu bí ẹyẹ, ó tún ti dé, tún ti dé, ó tún ti dé, èèyàn ti ṣẹ̀yẹ, èèyàn ti ṣẹ̀yẹ, èèyàn rúbọ, èèyàn. Ẹlẹ́dùnrẹ́ náà wọ́n lè pa lọ́wọ́, wọ́n lè kùtùkùtù, wọ́n ìṣọ́ ọ̀nà. Àwọn ẹlẹ́ni tí máa tọ́jú ẹ̀yẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ mọ́. Ẹgbẹ́ yẹn ni ẹgbẹ́ síkẹ́, ẹgbẹ́ sẹ́gbẹ́ Chicago tí wọ́n ní. Kúlọ̀ ọjọ́ ìyá o. Ẹ̀rọ wa, ó ṣe nílẹ̀. Ó ṣe nílẹ̀. Ó ṣe délélélé. Àdáwà súpà ló ṣe gan ni. Àwọn bísí. Bísí láti kékeré ló ti mọ̀ nípa oge. Ẹyá yèyé oge bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni. Torí yèyé oge bẹ́ẹ̀ náà ni. Yèyé oge, yèyé oge, yèyé oge, yèyé oge ló ń jọ́sìn tí bá bẹ́bí kan wí. Yèyé oge tó kún lẹ́nu mi. Bó ṣe fẹ́ sọ̀rọ̀. Wọ́n amúlùdùn màrẹ́ o. Ẹ̀lò. Bóyá ọmọ ọlọ́jà òbí o. Kádìjà tù fún lọ. Kéèyàn kéré sá. Kádìjà tù fún lọ. Èèyàn tó wà nùkù mi sùn ní Kádìjà tù fún lọ. Bóyá Kádìjà tù jẹ́ àjọ. Àwọn tètè rẹ̀ gbọ́gbọ́n ní. Àwọn aláṣẹ kékeré sọ́rọ́. Àwọn táyé lòó. Ṣẹ́rí wọn báyìí mẹ́ta ni wọ́n. Àrùn mẹ́ta tí o gbọ́dọ̀ lọ́bẹ̀ ní gbọ́gbọ́n ni. Àwọn sáàkì rẹ̀ láti kọ́kọ́ fún ọlẹ́gbẹ́ ṣáwọn náà náwó. Bóyá ẹ tọ́jú ṣáàkì, ẹ tọ́jú ṣáàkì. Ọdún tó kọ ọ̀gbọ̀ngàn ni. Ibi ọmọ wọn yẹ lúyẹ̀lẹ̀. Wọ́n ti ṣe tọ́dún yìí, wọ́n bá lọ́dún tó ń bọ̀. Fún mi. Èmi ò ní wọ́n láti lọ́ńdà lọ́dún tó ń bọ̀. Torí pé èmi lọ́mọ ti kọ́ wọ́n káńtà. Ṣẹ́kù náírà mi. Nítorí olùkù mi, nítorí olùkù mi gbogbo. Gbogbo ayé tí o ti jẹun yàrá o. O ti ń jẹun fọ́dún. O ti torí ewúrẹ́.
Perod Show spoke to the CEO of the company that decorated the hall on the theme of the
The theme of the party was Burberry, and when she came to us with that theme, we just had to look for colors that coordinated with Burberry, and we worked with the celebrants to choose lime and gold, and that was the theme we used throughout in all the cutleries, the table, the napkins, everything, all the things that were used in the party.
It's absolutely gorgeous. I was like looking around, it was really beautiful. What birthday wishes have you got for the celebrant?
Well, she's come a long way. She's 45. I wish her all the best, and I wish her all the best in our remaining years, and good luck in everything she does. Good luck with the family, with the job, with everything.
And we hope to be here when she's 50.
Bùnmi ohun tó ológun mi gá, àbò ológun mi mọ́. Ó ṣàánú obìnrin ọ̀ṣà mọ̀ pé lẹ́nìkan àmì o. Ọba ní ọdọọdọ rẹ̀ àmì o. Ó dùn bòmí. Bòmí ṣọgbọ́n. Ó ní mú pé mú bá wọn lẹ́kọ̀ọ́ ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ sọ fún mi. Ọmọ wọn nílé olúyọ̀ lè súnmọ́ bíbù mi. Ẹjọ́ rí mi lọ́wọ́, ẹjọ́ ná mi lọ́wọ́, kò sí lọ́wọ́. Mo ṣe gbìyànjú lẹ́mí látàárọ̀ wọn látọ̀tọ̀ lọ́dọ̀ òmí súnmọ́ mi. Mo mọ̀ pé olóòrẹ́ gan àmọ́. Òmí súnmọ́ mi ní tòsí. Àwòrán ti ṣe àtúnáwó Ròkẹ́dà. Ròkẹ́dà Ìbàdàn nílé olúyọ̀ lè súnmọ́ àwọn ọmọ mi. Bámi bá ti ní gold, sẹ́mi gold súnmọ́ mi ní tòsí o. Débi lọ́kọ̀ bá pawó, tí tẹ́lí kò bá pawó. Àìyàwó lè ní ó ti mọ̀ ó. Bọ́kọ̀ bá pawó, bọ́kọ̀ bá pawó. Ara ìyàwó là ó sì. Ẹ̀rọ ya mẹ́bí kò ní fẹ́tẹ́sà. Sẹ́mi gold. African shop. Ó jẹ́ láti fi Áfíríkà lóríṣiríṣi gbogbo ẹ lọ rí wọn. Ṣẹ́ni báyìí. Gold gbogbo lọ. Àwọn tẹ́gẹ́ ṣẹ́mi gold. Àwọn tẹ́gẹ́. Àwọn jìnnì. Àwọn oníṣí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ìyàwó ni ìyàwó tó ṣe kò ní dàrú. Ṣọmọdéwò ìyàwó tó ṣe bó ti ẹ̀pẹ́ dynamics àmọ́. Kẹ́mi gold lọ́nà, kẹ́mi gold lọ́nà, kẹ́mi gold lọ́nà. Sẹ́mi. Àwọn tẹ́gẹ́ tẹ́gẹ́ sún ní. Tẹ́gẹ́ sún lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kò rọ́ọ̀tù ọ̀bẹ bá bọ̀, wọ́n ti bọ̀ bẹ́ bá bọ̀ wá. Títí kọ́mẹ́dì ló ṣe jẹ́gẹ́. Àwọn obìnrin ló olójú wa nílé lò. Ọkùnrin láyọ̀ ń lọ bàbá àbẹ̀jì súnmọ́ bí. Òǹkọ̀kọ̀ ìdílájọ́ bí ó ọ̀gá súnmọ́ bí ní kò sí lọ́nà. Àwọn ọjọ́ kẹ́kọ̀ọ́ kẹ́rì. Àjọkẹ́ bẹ́bí náà ṣọjọ́ kí ẹbí tó náà. Jọkẹ́ sí ibùdó tó bá dùn, tó bá dùn, tó bá dùn. Àwọn fún mi láyọ̀. Ọyọ́ fún mi láyọ̀ súnmọ́ mi. Mo sọ fún láyọ̀. Mo ní òsúnmọ́ mi. Ṣé mi náà ó sọ fún láyọ̀. Àwọn gẹ́gẹ́. Ìfọlẹ́jọ́ olùkùnrin tí náwó. Fún mi láyọ̀ tún náwó. Ó sọ fún láyọ̀. Bíbọ́lá bísá bísá kẹsàn. Ọmọ náà ló mẹjọ. Àwọn fún mi láyọ̀ sí wa. Mo kọ́kọ́ sọjọ́ mi. Wọ́n kò sọjọ́ mi. Ìyá rẹ̀ tí wọ́n ní. Báwo tọ́jú bọ́lábọ́lá? Ṣàdéjọ́ bí ẹ mọ̀ bá lòdì tí wọ́n ní. Títí kan, òyìnbó alábẹ́rẹ́. Bọ́lá, ṣẹ́ni náà ní àbí ṣé ti ẹ lẹ́yìn yàtọ̀ àwọn nọ́ọ̀sì London NHS commission náà pẹ̀ wọ́n. Kí ló pè lẹ́nu H HSC.
The Good friend from the US is full of praises and appreciation.
As I told you earlier, I met my husband through her. I don't know how to put this. I was at a relationship earlier, which was a bitter one, but she played a wonderful role within the old one and the new one. She might not know this. That's why I said she's very special in my life.
So she was a matchmaker.
Yeah, it's one of those.
So what would be your message for her today on her special day?
Tell her to continue doing what she's doing, because she's very kind, generous, and whatever is within her reach, she can do anything for you. Yeah.
Ṣọlá wọ́n rí wọ́n rò mo rò pé olúmọ tí wọ́n rò wọ́n rẹ̀ fọ́. Ṣọlá lójó, Ṣọlá lèmi náwó, ọmọ wọn lẹ̀gbọ́n, ẹ̀gbọ́n wọn ní ṣàbí. Ṣọlá lèmi lójó, wọ́n rí wọ́n rò wọ́n rò wọ́n rò wọ́n rò. Ṣọlá lèmi lójó.
The organizer of Miss African Ireland told Perod Show that she was proud to be part of the party organizers because a friend in need is a friend indeed.
She's surely my very good friend, and she's a friend in need and a friend indeed. Last year, she and some other friends organized a surprise party for me. And I'm telling you, it was over 120 people in a 5-star hotel, and she was the brains behind it as well. So, I mean, it's with all pleasure that I organized this with her, and to just make today a memorable day for her. That was just what she wanted.
And
And with a little bit of help from friends here and there, it all came to pass.
yeah.
And as you can see from the party, the theme was Burberry. It was all the colors of Burberry, the peach, the lime, the gold.
Yeah. Yeah.
And, I mean, it's been a wonderful day. And just for somebody as wonderful as BUNMI, she really deserves to have a lovely day.
Wow. So Burberry is her favorite designer, is it?
It is. It is her favorite designer, and purple and gold are her favorite colors. And at the same time, when a friend is there for you when you need them, then, I mean, she's just a friend that you need to just pay back.
Absolutely. So what would be your wish for the celebrant today?
Okay, I wish her many happy returns, good health, long life, prosperity, and many, many more years to come. And I wish everybody that has come to this event a safe journey back home.
Thank you.
And I pray that we will rejoice with you as well soonest. Thank you very much.
Àwọn bí mọ́lá kàkẹ́ mọ́. Bí mọ́lá bí kákẹ́tò. Orí ojú ọ̀rẹ́ mi jẹ́ ká jẹ́ ká jẹ́ ká. Àbọ̀jẹ̀ sábò ṣẹ̀kẹ̀ ló mọ́. Bí mọ́lá bí ká bí ká bí ká ẹnu.
In a brief interview with Perod Show, the celebrant looked at life at 45, the reason for throwing the party, and how grateful she was to her friend for being there for her.
When I look at what God has done, when you look back and see what God has done in your life, you find a way to thank God and to be happy. So I just decided to do this party for myself because I've gone through a lot and I see that I need to thank God. I need to be happy and I need to show people that I'm very, very happy. So that's why I decided to call people to come and celebrate with me. And really today is my birthday, June 5. So yeah, so I just made up my mind to do it today.
Really?
Ẹnu. Ó ṣe olùṣọ́, ó ṣe olùṣọ́lá. Ṣọlá bèbí náwó, Ṣọlá bèbí náwó. Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Ṣọlá bèbí náwó, Ṣọlá bèbí náwó. Wọ́n rí wọ́n rò. Ṣọlá ọmọ wọn lẹ̀gbẹ́ bọ̀ níṣẹ́bí.
At 45 is the beginning of your journey.
When you are 45, you look at yourself. If you are still looking good, you are able to do some things that you wish to do in your life. Then you just see that you are at the middle of your journey. The Bible says it's 70. At least I wish to spend over 90. So I think I'm at the middle of my journey. So I have to celebrate.
Ladies and gentlemen, give it up for African women and their natural beauty. Their dignified way of exhibiting the beauty of African cultures and tradition is something to be proud of.
Your friends and your guests and family.
I want to tell all of them, thank you very much. They are so wonderful. I have wonderful friends. All my friends are very good to me. They really, really, really join hands together with me to make this party a successful party. All of us work together, we work together to make this party like this. I don't know how to put it, they really tried for me, especially Tina, Kemi, and like my friend that came from America. Majority of them, you see all of them in green and all of them in a Burberry head tie. They are so wonderful. They really try. I don't know how to express my feelings, and I don't know how to thank them. I know God will reward them.
Àyà ti fáyọ̀ ṣe.
And I wish to thank everybody that comes to my party. So that I wish to thank them and say a big thank you for everybody that come. I thank everybody because they make it to be a great party for me. So I thank them and I wish them safe journey back to wherever is their destination.
London àmọ́ láyé bá tún wà láti kó lè sùn wájú. Tí bá rí mi sùn nẹ́nẹ́. Yèyé ní bá ṣe wọ́n rí o.
Perod Show congratulates BUNMI Adeogun on her 45th birthday celebration. We wish you the very best of luck and many more happy returns.